Sí méjì, kíkan jọrùn, kíkan Ayé wà fúnṣẹ́, ọ̀run wà fẹ́ sàn.
Kíkan jáyé. Ayé wà fún iṣẹ́, ọ̀run wà fẹ́ san. Ẹ̀ ṣáà wò ó.
So ilé ayé ń bì, Ọlọ́run ní mo dá yín bẹ̀ kẹ́ wá ṣiṣẹ́ ni, liyabluwakum
ayyukum ahsana amala.
Lọ́jọ́ kí n fi kú àtàyè sí wọ́n jẹ́ wọn bí yín, ẹ sẹ̀mí, ẹ dàgbà, ìtọ́lọ́mọba fẹ́ ọ dàgbà. Ọlọ́run bá ní wọ́n bí, ṣùgbọ́n wọ́n á fi kú síbẹ̀. Ikú kìí ṣe títán fún èèyàn. Bí Ọlọ́run ti dá èèyàn, kò dá pé kí ọmọ èèyàn tán. Àmọ́ ikú ni pé ká kú ò níbi tá a wà.
Ọlọ́kọ̀ tí ó wọ̀ wá kúrò.
Ká kú ò ń bẹ̀.
Tí ó tún fìrìn àjò míì lé wa lẹ́.
Wá kọ́ntínú ìgbésí ayé yín ń bò mí. So táwa ti mọ̀ yìí pé.
Ṣé àkúdàáyà wà ń gbà yẹn?
Àkúdàáyà ò sí. Àwọn àlùjànnú ló máa practice àkúdàáyà. Ẹni ọba ti kú, ó ti lọ́ǹtì ẹnu.
Ìrìn àjò tiẹ̀ tí ó ń tẹ̀síwájú lórí ìrìn àjò
Wọ́n ṣe wàyà alálìjànnú kan tí wọ́n ń pè ní kọ̀rínù. Ànábì ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Kọ̀rínù kò sì sí àlìjànnú kan tálìjànnú bá kú ní at age of 250 àbí 300, wọn ò ní àbíkú ọmọ ni pé kò dàgbà.
Ní 250.
So àlìjànnú máa ń lo 1,000, 2,000, 5,000.
Nínú ayé, ok.
Kọ̀rínù ta ní tá a bá kú, òun lè wà láyé. So òun wá lè máa lo àwòrán wa kó fi sàwọn kankan náà sọ pé tá a bá pe òkú
ní pópó.
Ní pópó.
Bí àwọn Yorùbá ṣe pa á lówe.
Alààyè ni ó dáhùn.
Kì í ṣòkú yẹn mọ́.
Kì í ṣòkú yẹn mọ́, òkú yẹn ti lọ́n tiẹ̀, ó ti wà níbi tọ́lọ̀ ti ní kó dúró tẹ̀sán ó fi dé. Ṣùgbọ́n alààyè ń wá ní Rẹ̀ ó ní mọ́ practice nǹkan tó bá wù.
kọ̀rínù ẹ̀. Ẹ ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ní máa kú tán tán tún máa ń rí àwọn tí wọ́n ń rí òkú wọn yẹn tó ń pè lákúdàáyà. Kí náà ṣe fún kọ̀rínù tiwọn? Ṣé kà ní?
Ẹ no, kọ̀rínù yẹn ó lè gba àwọn àbọ̀dì kan tàbí kó join àwọn gang kan. Oríṣiríṣi ẹgbẹ́ nú bẹnu àlìjẹ̀nu.
Bó ṣe wà nú èèyàn náà.
Bó ṣe wà nú èèyàn náà, tó bá ti lè join àwọn gang yẹn, oríṣiríṣi pàfọ́, oríṣiríṣi kan ló lè ṣe. Tá bá dẹ̀ rí báwọn, tá bá ti kà wọ́n àyà Quran, èyí tá a bá rí àkà yóò disappear ni. Ìyẹn lọ́ba àti pé kì í ṣe àdámọ́ àlìjẹ̀nu kọ́ bá wa gbé wọ́n ẹ ní àkúdà yẹn kọ́ máa bọ̀ kọjá jọ jẹun kọ́ wá lé.
Ìwọ̀n wọn máa ń nawọ́ sílé lọ́ọ̀kan ni pé gẹ́gẹ́ bí ìtàn ṣe kò sójú tèmi rí, ṣùgbọ́n wọn á ná bímọ lẹ́kọ̀ọ́ wá kó wá sílé padà pélé àwọn nìyẹn máa ń ṣó ìyàwó àtọ àwọn ní rí mọ́.
àwọn Lo àwòrán ni. Àlìjẹ̀nu ní agbára àti lo àwòrán èèyàn láti bá èèyàn gbé. Àlìjẹ̀nu ní agbára àti fẹ́ èèyàn. Ó ní agbára àti bá èèyàn sùn, ó sì bímọ fún un. Ó dín nìsín àwọn agbára tó lọ́n ṣe fún àná. Èyí òun kò rújú. Wọ́n lè fẹ́ èèyàn.
Àwọn kìíní ìbúrú díẹ̀.
Wọ́n lè bá èèyàn sùn, wọ́n lè ẹgẹ́ nìsín.
Tí ẹni tí wọ́n ń bá sùn ó dẹ̀rù pọ́kùnrin yẹn gidi ló ń.
Kódà a ti rá àwọn tó rú ẹ̀sẹ̀ rí tọ́ pé àìsẹ̀ ń ṣe dùáwù fún.
Lukman ọmọ Tìjàní wà.
Wọ́n lọ, àlìjànú ń lọ rí káyàwó ń yàwó mọ́.
Mọ́lé. Kí ló dé? Òun ló san dáwùrì ẹ̀ ni.
Bọ́lọ̀ ń ṣe dá.
Ẹ bá wa mú, ẹ bá wa mú.
Ó dà pé kwẹ́sàn kalẹ̀ bí mi dé.
Bẹ́ẹ̀ ni
Kí ni kwẹ́sàn yìí? Tá a fi yà lọ gbogbo.
Ẹ̀hun tí mò ń sọ ni pé ẹni pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá ṣàlàkalẹ̀ rẹ̀ yìí, ẹni tó bá wá padà tán tí kìíní ìwà dàrú mọ́ lọ́wọ́ náà tí ò dá òdodo òdodo ẹ̀ mọ̀, kí ni ó ṣẹlẹ̀ sí wọn?
Kwẹ́sàn yìí tẹ́ ẹ béèrè ó ṣe pàtàkì. Nínú ìgbàgbọ́ mẹ́fà, a máa sọ pé wal yawmil akhir.
Naam.
Ká gbàgbọ́ pé ọjọ́
Ọjọ́ kẹyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kẹyìn, ojú ẹ̀san. Ẹ̀jẹ̀ nìyẹn. Tí yóò bá wà láyé, kò possible kò ṣe kà kó mú jẹ kó lọ. Ẹ ti ń bẹ lókè wọ́ọ̀chẹ̀ orí ọ. Bí ìgbà tá a bá gbé fídíò sí ọ̀tún bí Níta bá fi yà yóò correct.
èjìká.
Tá a bá gbé séjìká ń bí, yóò rí jakujaku. Àwọn màlẹ́kà kan bẹ, wọ́n record dáadáa rẹ lọ́tọ̀. Àwọn màlẹ́kà kan bẹ, wọ́n record aburú rẹ Níjọ́ tó o bá wá paná tí o dáhùn Tó o dáhùn pèpè ọ̀run, wọ́n á so gbogbo tó o ṣe fún ọ.
lọ́sì. tó lulẹ̀.
Pípé ọ̀ya ìwọ náà wò kó tó bọ́ sí ilé Torí ilé méjì lọ́lọ́ ń dá, ọ̀dáná ọ̀dẹ̀dàlìjà náà.
ibi tó ń lọ.
Ṣùgbọ́n wàá dá làákẹ́ ìfún wa ká lè mọ Èwo la máa ṣe iṣẹ́ tá a fi wọná láàṣẹ.
èwo nínú méjèèjì.
Kọ̀dọ̀ sẹ́ni kan tí ọmọ làálẹ̀ àtàrà mu. Ẹgbẹ́ mi sẹ́.
Àmọ́ ohun tó tó àti ohun tó kùn díẹ̀ káàtó.
Àmọ́ tó dáa àti tí ọ̀dà kò sẹ́ni tí ọmọ. Ẹgbẹ́ mi sẹ́.
Kálukú kan ṣe fẹ́ inú ẹ̀ náà ni.
Kálukú kan ṣe fẹ́ inú ẹ̀ lásán ni. So nípa bẹ́ẹ̀, gbogbo owó tó bá fẹ́ wà àlìjánnà, wà Ọlọ́run ẹ̀yọ kan ṣoṣo.
Tí yóò ní bàjẹ́. Mo nífẹ̀ẹ́ síbi tẹ́ ẹ parí ẹ̀. Ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ fáwọn tó wà lé.
Mo retí Ọlọ́run wa.
Comrade Ṣẹ́gun Salam. Ká nílé ni wọ́n ti fẹ́ fìbéèrè yí mi lọ́rùn. Ṣùgbọ́n ibi tó wà yẹn Ọlọ́run jọ mú wa.
Mo retí Ọlọ́run.
Ọ̀sọ́gbọ́n tó dà sí. Ẹ má gbàgbé àwọn nọ́mbà tó wọlé agbára rèé. Ìṣẹ́jú 15 tó pin màá ṣí sílẹ̀ fa ojú òpó gan tiẹ̀ ti ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ni mo yọ ọba ńlá.
090 2369 9664.
Wọ́n sọ wọn dọ̀. Ó dọ̀wọ́ ọba. Oníwàsáyé.
090 2369 9664 fáwọn tó wà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ wá jìyà. Mọ́mọ́jà ti
Fáwọn tó wà lókè òkun, +234 814 249 1006.
ọjọ́ ọlọ́kan tó wà aṣọ ilé.
Nọ́mbà méjèèjì tó wọlé agbára nìyẹn. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí gbà pé ẹ wàá ṣe pápá torí mo rí pé ìyẹn pọ̀ tẹ́ fẹ́ pè tààrà. Ẹ dárúkọ yẹn lọ bí ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè.
Pé wàá balùjánà di tó ń pè nílé ọlá kó tó balùjánà.
Ẹnìkan ti wà lójú òpó. Sàlámù láàlékún. Ní pápá àpáta ló ń pè mọ́lẹ̀ tí ń pè wá.
Ìbéèrè tèmi ni pé táàkù kọ̀ tèmi. Ìbéèrè tèmi ni pé só ṣeé ṣe tí èèyàn bá nípèníjà ayé tí wọ́n sọ pé ìyá èèyàn ní téèyàn, só ṣeé ṣe bẹ́ẹ̀?
Ṣe é gbọ́ ìbéèrè wọn yẹn? Mò ń bọ̀ ọ̀dà, ẹ ṣeun, mò ń bọ̀.
Bí o.
Ìbéèrè ẹni yẹn pé wọ́n ní ìjó ṣeé ṣe téèyàn bá ní àwọn ìpèníjà tó pọ̀ nú ayé, táwọn onímọ̀ wá sọ pé ìyá rẹ̀ ló ń ṣe ọ́, tó rọrùn kí ìyá yẹn ó ṣèyàn?
Àjẹwà, Ànábì lọ sọ bẹ́ẹ̀, ó ní àlàáyínú hakù àjẹwà, ṣùgbọ́n òun lè ṣáájú kádàrá Ọlọ́run. Sọtájẹ bá ṣe èèyàn, kádàrá ló ń ná ẹgbẹ́ mi Tó bá rí i ṣe, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ni.
tó bá fi rí i ṣe.
Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ alẹ́ kọ̀ pé tí ọba ní àjẹwà àbó rí pé ẹnìkan ń ṣe ọ́, má bẹ̀rù ẹ̀. Àkọ́kọ́ tó ọkọ́ ní dùnú, má kọ́ bẹ̀rù ẹ̀ ní Ọlọ́run náà kò bẹ̀rù.
Ọba tó da yẹn gan ni kẹ́ ẹ bẹ̀rù.
Má lọ sábà pé ó fún ní májẹ̀mú tó fẹ́. Ọlọ́run ní kó padà sí lọ́dọ̀ Ọlọ́run. Wa dá àwọn sóra mẹ́ta àbí ó dá sóra méjì kan àtàyà kan gèsè àwọn àjẹ́.
Ẹ ṣáà wà sóra méjèèjì.
Ní kùrùsíyù àyà nù. Kúlọ̀ fọlákẹ́ àti nọ́ọ̀sì.
Àwọn ni sóra.
Àwọn ní sóra.
Ó ṣe máa fi bẹ lọ́hùn.
Iye tó bá lè kà.
Allah.
Ṣùgbọ́n àwọn a máa sọ pé ntọ́ bá wá sínú ẹ̀mí èèyàn pípé iye tó fẹ́ kárì àná, ọ̀nà téèyàn lè gbà ká ni pé ká lọ́gànjọ́ òru, gbà tí òru bá ru.
Lọ́gànjọ́.
Ìgbà tó bá dalẹ́ tó fẹ́ sùn, kà sínú omi kó o lọ fi wẹ̀.
Kà á. Kó fi sanra.
Lọ́gànjọ́ òru, kà á kí a máa gbọ́. Tí ọba ṣe báyẹn fún 7 days tí kìnìún yẹn ọba tí wọ́n sì tó ń dà ọ́ láàmú, ọ wà padà sí nankali.
Kó ra kà síta.
Ibà.
Nankali ń rèé o, ọ padà sínú Suratu Tauba.
Ibà.
Àyà kìíní, àyà kejì, àyà méjì ń péré. Àyà méjì yẹn péré.
Quran chapter 9, Suratu Tauba, àyà kínní, àyà kejì.
Àyà kejì, nankali ńlá ni. So ọ wà ó jẹ́ kó jẹ́ òru, òru wọn máa ṣe bí wọ́n wà ń jòkó ń gbà wọn tàbí wọ́n wà ń bí wọ́n ti ń dábìrà wọn.
Òun náà máa wá sà á.
Ọ wà yẹn náfìlà méjì, kò sí tó lè fi hàn ó lè fi Àkúrò aláwọ̀ àdúgbò káfíìrì náà pásá ti yan náfìlà méjì tó sálámà tán, ọ wà máa káyà nígbà 121.
Bá jẹ́ kúlí wà láwọn báyìí. 121.
Ó ṣe ń jọ́ kìíní, ó ṣe ń jọ́ kejì, ó ṣe ń jọ́ kẹta, ẹgbẹ́ nìsín. Nígbà tí ọba yìí ṣe, tó bá wu àjẹun kó stop.
Ní ọ̀rẹ́ wọn.
Bí ọba sì wù ú.
Tó bá wù ú.
Ah, tọ́ ó ti yé mi, ó ti yé mi.
Lórí mi bá.
Ah. Èyí ń bẹlẹ ní òsí nǹkan. Kàbíyèsí Elédùmarè, kìlà tó ń wá ká.
Nọ́mbà one ká tún wá mú.
Kákan jókòó lásán.
Kọ́fí nọ́mbà three kún. Tán bá sọ pé wọ́n fẹ́.
Fálákì àti nẹ́ẹ̀sì.
Eléyìí tó
Ayatu Kùrùsí ìwé ẹyọ kan.
tí màá mú èmi là.
Wọ́n ní káka ẹ ẹ tún fẹ́ẹ́ fi nǹkan kún fún wa ọ̀ya.
Tó bá yẹ pé wọ́n bá kàn bọ́ àwọn èèyàn kan pé àjẹrí lóòótọ́, tí wọ́n sì ní ó ń ṣe ẹnìkan.
Ẹ jẹ́ àmà pè ní àgbà.
Ọ̀gá, ẹ̀rú báyìí.
Irọ́, orí afẹ́fẹ́ la wà ní. Ẹsẹ̀.
Àtọ́rọ́ àwọn èèyàn alágbára wà sọ pé ẹlòmíì ṣàjẹ gan, wọ́n bí mọ́ àwọn Lára rẹ̀.
Agbára yẹn ń bẹ.
Àtòun o, àtàjẹ́ o, tó bá lè ṣàlùwàlà kẹsà sọ báyẹn, tó bá lè ṣàlùwàlà sínú omi bíi bucket kan, yóò fọ láti Èjìká báyìí, láti èjìká báyìí, láti bí ìtàn báyìí Yóò fọ ojú, orí, yóò fọ sínú kínní.
Ìgúnpá. délẹ̀.
Wọ́n wá ka kùrùsí sí wọn, ka falakisi àti náà ṣiṣẹ́, wọ́n á dà sórí ẹtí ẹni ẹ̀ ń sè.
Ok, Allah akbar. Ah.
Bàdí ọkọ̀.
Torí ẹ fẹ́ ẹ máa gbọ́ yín, ìmọ̀ ní kan fi nọ́mbà àtàdúrà ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń sọ yìí. Mo mọ̀ pé ìbéèrè ó ju ìbéèrè lọ lónìí kílẹ̀ ó tó ṣú. Àwọn èèyàn ó pè lórí ẹ̀ gan tààrà.
Bẹ́ẹ̀ wá jí Adémọ́lá.
Ẹ fọkànbalẹ̀, màá ní kan fi nọ́mbà wọn síta kẹ́ lè bá láǹfààní àti pè wọ́n.
Dákun fún yín níyì.
Ẹ jẹ́ ń gbé pèsè, mò ń bọ̀ ná. Ẹ lóòótá ló wà ń bẹ̀. Sàlámù aleykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Comrade Moshood Ọlálẹ́yẹ ní ìfìbọ̀ látàpáta.
Látàpàtà ń bàdàn, kí ni ìbéèrè yín sà?
Ìbéèrè mi méjì. Àkọ́kọ́, wọ́n ní pé àwọn àlùjọ̀nù máa ń sun lẹ́wọ̀n. Ǹjẹ́ ẹni tó bá ń dárun sí, táwọn àlùjọ̀nù yìí máa ń sun lẹ́yìn wọn? Number one.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Number two, a gbọ́ wípé àwọn tàwọn àjẹ́ yìí tàbí àwọn àgbà yìí, wọ́n máa ń fún ọmọ míì ní kékeré tí ò tí ì dàgbà. Báwo kí ni ìdájọ́ irú ọmọ tó yẹ pé kékeré àwọn kan fún tí ò ti mọ nǹkan tó fi fún tó fi wá gbà? Kí ni ìdájọ́ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó bá fi kí ni ń ṣèkà? Ìdáhùn méjèèjì ló fẹ́ kọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Òbí mi bá wọ.
Ìbéèrè àkọ́kọ́ ẹ̀ ti dáhùn ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ìjẹ́ téèyàn bá dárun kí sáwọn àlejò lè kírun lẹ́yìn ẹ̀ igbóló nǹkan.
Ẹ ó tiẹ̀ ní rí wo nídìí kó.
Kó o tiẹ̀ máa béèrè bóyá wọ́n Àbẹ̀ kírun lẹ́yìn.
kírun lẹ́yìn àbí. Wọ́n sábà kírun tiẹ̀ lọ.
Ẹlẹ́dàá
Kírun lẹ́yìn ẹ̀ la wọ́n lè kírun lẹ́yìn.
Wọ́n lè kírun.
Kò tó wá ti wá gbérun.
Ọmọ àwọn òpè tó àwọn àlùyàn àwọn náà kó sáfù tàbí yóò ṣe tán, yóò wá sọ pé ẹ̀yin ẹ̀ṣẹ̀ ká mọ̀, bísímìlà, ẹ̀ṣẹ̀ ká mọ̀ àwọn owó ṣàwọn tó ní.
Ọlọ́run ọba.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, wọn láwọn kan wà tó ṣe pé àwọn àgbà láti kékeré, ọmọ míì láti kékeré ni wọ́n ti máa ń fún nírú agbára yìí tó ń gan mọ̀, kò tí ì gbọ́n, kò béèrè, kò tọrọ gan, ṣùgbọ́n láti kékeré náà ti làwọn gbọ́ ṣẹ̀mọ̀ pé àwọn náà dàgbà pé làwọn gbọ́ pé wọ́n máa ń fún irú àwọn bẹ́ẹ̀ lágbára. Kí ni irú ìdájọ́ fọmọ tán fún kékeré tí kì í ṣe pé òun ló béèrè ẹ̀, ṣùgbọ́n bòun náà dàgbà tán, ó rí i pé nǹkan ń bẹ lára, kò sì mọ̀nà tí ó gbàgbé jù lẹ́ẹ̀ma?
Ọ̀rọ̀ yìí káwọn èèyàn gbọ́ dáadáa.
Ẹ ṣeun.
Nínú tá a kà tọ́lẹ́rì àti nínú tá a náà sábà tá a
sálábàápàdé nínú ìrìn àjò ayé.
Ọ̀nà tí ọmọ fi máa jẹ́ mèrè àbí àjẹ́ àbí ntọ́ba rí ọ jẹ́.
Ṣàjẹlẹ́gbẹ́ ọmọ.
Ọ̀nà yẹn rè ẹlòmíì lè má kà kó fara ẹ balẹ̀ o, kó dúró dìgbà tí ó yé bàbá ẹlòmíì rò bí kí àfa wa ń sọ yìí òwò ọmọ nù.
Òsì mọ́ àìsìmọ́ iṣẹ́ ṣẹ̀ ṣàṣe sùúrù.
Ìmọ̀ ń wáyé pé tí ọmọ tó bá important, ìtumọ̀ ni pé wa rabbuka yakhluqu Ma yasha'u wa yakhtar.
máa yàṣà.
Tọ́lọ́n bá dẹ́dà tán, yọ wà tún sẹ̀sà láàrin àwọn tó dá. Gbogbo ọmọ tí ń bọ̀ wáyé, ẹ̀dá ni gbogbo wọn, àmọ́ ẹ̀sà máa wà nù wọn.
Tọ́.
Ṣé ẹ gbọ́dọ̀ bá mi yé?
Àgbọ́yé.
Ẹ̀sà yẹn ó lè máa bọ̀ lásìkò ìgbà tí wọ́n ń yàn yẹ́ ẹ̀jẹ̀ àbí yẹn ń yàn bàbá ẹ̀jẹ̀ Àbíkọ́ wá important, àbíkọ́ lọ́wọ́ sọ pé wọ́n ọmọ yìí ó nínú kádàrá tiẹ̀ ni pé ọkọ rẹ tó bá fẹ́ tiẹ̀ láwò tó ń tọ̀ wọ́n fi Ẹ ọlọ́ help ẹ̀ tí ó fi lé ayé láyé.
lọ́wọ́. tí ó fi padà jẹ́ èèyàn nú ayé.
Àwọn ọmọ bí ẹ̀sà bí ẹ̀sà báyìí tó bá ti wá ń bọ̀ wáyé, àwọn mọ̀lẹ́kà máa ń dákọ̀ oríṣiríṣi àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀.
Lílọ ló ń lọ yìí o.
Àwọn àlùjànnú náà sì máa dọ́gbọ́n yọgbọ́. Tí wọ́n bá ti ń yọgbọ́, òkò iná Ọlọ́run á sọ lù wọ́n gẹ́gẹ́ bá Al-Qur'an ṣe sọ, gẹ́gẹ́ bá Al-Qur'an ṣe sọ. Ìyẹn làwọn èèyàn kan máa sọ pé ìràwọ̀ já.
Ìràwọ̀ já.
Ìràwọ̀ já. Ògùn náà tí ìràwọ̀ bá já, kò sí ibi tí ó já sí, ibi wo bí ó parẹ́ ni. Àmọ́ ògùn náà, Ọlọ́run tó lẹ̀ mọ́ àwọn àlùjànnú yẹn ni. Àmọ́ díẹ̀ nù information tí wọ́n bá rí, wọ́n á gbé lọ́dọ̀ àwọn oríṣiríṣi Tí wọ́n máa ń sọ pé àwọn fẹ́ mọ̀lá, àwọn ni wọ́n á fi tiẹ̀ kún.
àwọn mọ̀nímọ̀lá.
So irú àwọn ọmọ báwọn tí àwọn information bá dọ́dọ̀ àwọn àlùjànnú kan, gang ẹ gbọ́dọ̀ sọ pé àwọn àlùjànnú group by group.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ náà sọ bẹ́ẹ̀.
Àwọn kan bẹ́ẹ̀ ni wọ́n tọ́ pé àwọn náà wà behind emèrè, ètí Yorùbá pèlè mèrè. Àwọn kan bẹ́ẹ̀, àwọn náà wà behind àjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà pẹ̀lú àjẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lékè mọ́sẹ̀ ìtọ́ni. Kì í ṣe gbogbo àwọn tó máa ń lékè, kì í ṣe gbogbo àwọn tó bá jẹ pé wọ́n bá wà pẹ̀lú emèrè ní wọ́n máa ń lékè pọ̀ mọ́sẹ̀ ìtọ́ni. Àmọ́ níta náà máa ń lékè mọ́ síríkì náà ni àlìjẹ̀nu náà ni tí wọ́n máa pàwọ́ wọn. So ọmọ tẹ bá ti wá fẹ́ ẹ fẹ́ jẹ́ kọ́ ọmọ yín ó dà bẹ́ẹ̀, ìgbésẹ̀ mẹ́ta lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀yá, ìkíní.
Number one ni pé tẹ bá ti fẹ́ fẹ́ yà, kò yẹ kí ìyá wọn ò jẹ mèrè. Bó láti mọ̀ pé ìyàwó lè jẹ mèrè?
Kò jẹ́ mèrè.
Wọn ò bí èmèrè dá kẹ́sìn ọ̀rọ̀ lọ́rùn. Tẹ́sìn bá ti rọ̀ lọ́rùn, bí èmèrè ń bá ń bẹ lára rẹ̀, tọ́lá àwọn kan máa ń gbọ́ ọmọ rò bí èmèrè a lè yọ gbogbo ẹ̀, a lè yọ àwọn kan jáde, àwọn kan lè má kúrò lára. Àmọ́ ó kúrò lára, kò kúrò lára o, tẹ́sìn bá ti lé ara obìnrin, yóò
dùn ún lára
Wíkì ẹ̀.
Wíkì kìíní ẹ̀, ẹni ó lè máa lo ẹ̀mí rẹ̀ tó jẹ́ normal. Agbára tí ń bẹ̀lẹ̀ torí agbára èmèrè yìí máa overcome èmèrè ni, yìí máa pa láṣẹ. Ok, number one, ìyá yẹn ni kẹ́kọ̀ọ́ sọ, torí ọ̀pọ̀lọpọ̀ ìyá òun ní máa bí ọmọ tọjọ́, torí èmèrè lòun náà, wọ́n máa ń ta fúnra wọn. Number two, ìjọ ẹ fẹ́ sunrun rẹ̀, àdúrà tánàbí ni a ṣe ká má gbàgbé.
A gbọ́dọ̀ ṣe é, òdì méjì.
Ẹ̀kẹta, tába tí wàá bí ọmọ tán, gbogbo tí wọ́n ní á pèrún sí létí.
Ká ṣe ká mọ̀.
Ká ṣe ká mọ̀, ká má gbàgbé. Ṣé wàá rí ọmọ táwa náà á kíyèsí, àkíyèsí, àkíyèsí ọ̀dà pọ̀, àwùjẹ rẹ̀ á máa ké fálákì náà ṣiṣẹ́, àwùjẹ rẹ̀ á máa ké fálákì náà ṣiṣẹ́.
Ẹ̀jẹ̀ nìṣẹ́ yẹn ni pé kọ́ bá a lálejò kankan, especially bí wọ́n bá ti so sàrí tó yẹ pé agboolé yẹn wọ́n bọ́ sàrí ń bẹ̀, àbí ilé tó yẹ pé wọ́n sọ nǹkan rọ̀, wọ́n sọ nǹkan tó ti pẹ́, tọ́lá tó so nǹkan rọ̀ yẹn, ó ti invite jinn.
Sọ nǹkan rọ̀ sókè. Òun sì ti lọ.
Ojúbọ àwọn àlùjànnú máa ń wá bẹ̀. Kò sí ní nílẹ̀ Yorùbá yìí tí wọ́n bá bí ọmọbìnrin 10, bíi márùn-ún ní ó lálejò.
Ẹ̀mí yóò sá.
So ẹ̀sìn wa ni máa ń fọ̀ dànù.
Ilé ìtẹ́ ìfiránṣẹ́ mi ò ní ka ilé ìsìta kò sásìkò mọ́, ọ lágbára jù. Ẹ jẹ́ ká ṣe báyìí, nọ́mbà tí ẹ̀yin fúnra yín ó gbé tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ fẹ́ gorí múbàrí tẹ́ ka wútúbà nìkan lẹ̀ ní tàn sílẹ̀ o, torí pé wọ́n ní jẹ́ ka wútúbà dáadáa. Lẹ́yìn ìgbà tẹ́ bá tún ti sálámà jímọ̀, ẹ̀ tún tàn padà yín lẹ́ẹ̀ máa gbé, kì í ṣe àwọ̀ ọmọ kéwẹ́, má bínú o. Ẹ fi nọ́mbà yẹn síta.
080.
Ẹ máa bá ń pè tẹ̀lé wọn.
080.
Ẹ dákun, ẹ̀yin wa tó wà lé tó wà lójú, ẹ máa bá mi tẹ̀ sójú ìtàkùn àgbáyé yẹn kó lè bá a rọrùn. Èmi ó jẹ́ kémi ó láǹfààní, ok, ní ó jẹ́ kémi ó láǹfààní, ok, naam.
080.
080.
33.
33.
84.
84.
22.
22.
48.
48. Lẹ́ẹ̀kan sí, bàbá.
080.
080.
33.
33.
84.
84.
22.
22.
48.
4.